Ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Lónìí, ọjọ́ kìíní oṣù kọkànlá, ẹ dìde láti yin Olúwa. Ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Yáyá. Ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù. Ó yá, kó bá mi gbé Jésù ga, kó bá mi gbé Jésù ga, kó bá mi gbé Dádì ga, kó bá mi gbé Jésù ga o. Gbogbo ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀ o, kó bá mi gbé Jésù ga. Kò láfiwé. Jésù kò láfijọ́ o. Kò mọ̀ ṣe bá figagbága o. Kò láfiwé, kò láfiwé o, kò láfiwé. Kò mọ̀ láfijọ́ o. Kò ṣe bá figagbága o. Kò láfiwé. Bóyá ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba. Ọpẹ́ yẹ ọ́ o, ọpẹ́ yẹ ọ́ o, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ ọ́ o, ògo yẹ ọ́ o, ògo yẹ ọ́ o. Mo forí balẹ̀ mo kí ọ o, ọba àwọn ọba. Mo forí balẹ̀ mo kí ọ o, ọba àwọn. Mo forí balẹ̀ mo kí ọ o, ọba àwọn ọba. Mo forí balẹ̀. Ó yẹ ẹ máa kí Olúwa, ẹ máa kí. Lónìí ọjọ́ kìíní oṣù kọkànlá, ọba àwọn ọba ni. Mo forí balẹ̀ mo kí ọ o, ọba àwọn ọba. Mo forí balẹ̀ mo kí ọ o, ọba àwọn ọba. Mo forí balẹ̀ mo yìn ọ́ o, ọba àwọn ọba. Àìkú o, àìsá o, àìkú o, àìsá o. Arúgbó ìgbà ni my bàbá, mo wá júbà rẹ. Ọlọ́run, ògo ni fún orúkọ mímọ́ yín, bàbá wa Jésù. Ọlọ́run tó ní gbogbo ìgbà àti àkókò. Ọlọ́run ayérayé, àgbèyìnga. Ọlọ́run tó ń gbọ́, tó ń dáhùn àdúrà. Yéè, ògo ni fún orúkọ yín, Olúwa. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ògo ni fún orúkọ yín. Ọlọ́run tó ń bẹ ní ipa tiwa, ògo ni fún orúkọ yín. Ọlọ́run tó ń bẹ ní ìhà tiwa, ògo ni fún orúkọ yín. Ta ló dàbí yín? Ta la lè fi yín wé? Ẹ láfiwé. Even ẹjú bá a ti ń pè yín lọ, àwípẹ́ ṣé o, títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́, tá ó máa gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, ọmọdé àti àgbà, mo kí yín pé a kú ojúmọ́ tòní, a sì kú ayọ̀ oṣù tuntun, oṣù kọkànlá yìí. Lórúkọ Jésù, ọ̀nà yín ó là. Mo kì í kàn ṣe pé mo kàn wí lásán, mo wí gẹ́gẹ́ bí a ti tọ́ mi. Ọ̀nà yín ó là lórúkọ Jésù. Lẹ́mìí àti lára, ọ̀nà yín ó là. Ayé yín ó máa wu Ọlọ́run bẹ́ẹ̀ tọ́nà yín ó fi là. N tó wu Ọlọ́run lẹ́ẹ̀ máa ṣe, ẹ ní bí Ọlọ́run nínú lórúkọ Jésù. Bí mo ti ń wí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni kó máa rí. Oṣù kọkànlá yìí yóò jẹ́ oṣù ayọ̀ fún yín, yóò jẹ́ oṣù ìbùkún fún yín, yóò jẹ́ oṣù ọ̀nà àbáyọ. Àwọn ilẹ̀kùn tẹ́ ẹ ti ń kàn tí ò sí yóò mọ tìkára rẹ̀ sí fún yín. Ògo ni fún Olúwa lókè ọ̀run lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun là ń rí nínú ìwé Sáàmù orí 81, Psalm 81 ní à ń pè bẹ́ẹ̀ o, ẹsẹ̀ 10. Sáàmù orí 81 ẹsẹ̀ 10. Ó ní, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá, ya ẹnu rẹ gbòò, èmi ó sì kún. Ìyẹn ni pé Olúwa sọ wípé òun ni Ọlọ́run tó gbà wá, tó mú wa kúrò nínú ẹrọ̀fọ̀ ẹ̀ṣẹ̀, tó mú wa kúrò nínú ìrà ẹ̀ṣẹ̀, Tó wá mú wa wá sọ́dọ̀ ara rẹ̀, tó wá sọ wá dọmọ. Ó wá ní ká yanu wa gbò, òun ó sì kún. Dádì àti mọ́mì, kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a fi ń bá wa sọ̀rọ̀ lónìí ọjọ́ kìíní oṣù kọkànlá, ó ní ìlérí ìdáhùn àdúrà fáwọn tó jẹ́ tolúwa. Ìlérí ìdáhùn àdúrà fún àwọn tó jẹ́ tolúwa. Ìlérí ìdáhùn. Ó ní ya ẹnu rẹ gbò. Ìyẹn ni pé sọ̀rọ̀ béèrè ń òkun. Ẹ jẹ́ ká sáré lọ sí àárín gbùngbùn ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìtọ́kasí àwọn tó jẹ́ tolúwa. Ìtọ́kasí àwọn èèyàn, irú àwọn èèyàn wo ló jẹ́ tolúwa, a ó sọ. Abala ìkejì ni ìhà tí Ọlọ́run kọ sí àwọn tó jẹ́ tiẹ̀. Ìhà wo lọ́lọ́run kọ sáwọn tó jẹ́ tiẹ̀? Abala kejì á wò. Abala ìkẹta ni ìlérí Olúwa sí àwọn tó jẹ́ tiẹ̀. Ìlérí Ọlọ́run sí àwọn tó jẹ́ tiẹ̀. Mo mú abala àkọ́kọ́, ìtọ́ka sí àwọn tó jẹ́ tolúwa. Tá a bá sọ pé ẹni tó jẹ́ tolúwa, kì í ṣẹni tí ń wọṣọ funfun, kì í kàn ṣẹni tí ń rẹ́rìn lẹ́ẹ̀mẹ́wàá, kì í kàn ṣẹni tó ń kúnlẹ̀ yẹ̀ǹkú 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 rárá, kì í sì ṣẹni tó dárun sí. Tá a bá sọ pé àwọn tó jẹ́ tolúwa làwọn tó ti kọ èṣù, ẹ̀ṣẹ̀, ayé, gbogbo ń tó jẹ́ tayé tí wọ́n kọ̀ sílẹ̀, tí wọ́n wá fàyè wọn fún Jésù. Àwọn tá à ń ti ọwọ́ ẹ̀mí Jésù darí àti ọ̀rọ̀ Jésù, ẹ̀kọ́ Jésù darí, tó ṣe pé wọ́n è ṣe nǹkan míì tó tako ohun tí Jésù fẹ́, àwọn ni à ń pè ní àwọn ló jẹ́ tolúwa o. Ẹ gbọ́ o, kì í sàn tí ń di àmùrè kiri o, kì í sàn tí ń wẹ̀ lódò, kì í sàn tí ń wọṣọ funfun o. Àwọn tó ṣe pé wọ́n ti fi ayé wọn fún Jésù, wọ́n ti kọ èṣù, ẹ̀ṣẹ̀, òrìṣà, gbogbo ohun tó jẹ́ mọ́ tèṣù wọ́n ti kọ̀ sílẹ̀. Ìwà èṣù, ìṣe èṣù, ìsọ̀rọ̀ èṣù, ìrìn èṣù, gbogbo ohun tó jẹ́ mọ́ irinṣẹ́ èṣù, ohun èlò èṣù, gbogbo ẹ̀ wọ́n ti kọ̀ sílẹ̀. Wọ́n wá ti fi ayé wọn fún Jésù. Wọ́n ti gbà kí Jésù ọmọ darí ẹ̀ ló wá ń darí wọn nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ìtọ́ni ẹ̀, nínú ìfihàn rẹ̀ ló ń darí wọn. Mú àwọn ìṣe nǹkan míì yàtọ̀ sí àwọn yẹn là ń pè ní àwọn tó jẹ́ tolúwa, àwọn tolúwa ń darí. Ó ní iye àwọn tí à ń tọwọ́ ẹ̀mí Olúwa ṣamọ̀nà, àwọn ní í ṣe tolúwa. Mo bọ́ sí abala kejì, ìhà tí Ọlọ́run kọ sí àwọn tó jẹ́ tiẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí bó ti rí létí mi tí ẹ̀mí Ọlọ́run jẹ́ kó túmọ̀ sí. Ó ní èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá, yẹ́nu rẹ gbò, èmi ó sì kún. Ó túmọ̀ sí wípé àwọn tọ́lọ́run gbà tí wọ́n sì dùn ní ìgbàlà yẹn, tí wọ́n ń bọ́ Ọlọ́run rìn, tí wọ́n jẹ́ tolúwa, Ọlọ́run máa fẹ́ gbọ́ tiwọn. Ọmọ fẹ́ gbọ́ wọn ní ìṣẹ́jú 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 ìṣẹ́jú. Ẹ gbọ́ bó ti wí, èmi mo gbà ọ́, èmi mo mú ọ jáde láti ilẹ̀ Íjíbítì jáde wá, lá ẹnu rẹ, mo fẹ́ gbóhùn rẹ. Mo fẹ́ gbóhùn rẹ. Yẹn ni pé Ọlọ́run fẹ́ mọ̀, wọ́n fẹ́ ká gbé gbogbo ń tà ń dojú kọ ká bá ń sọ, ń tá a fẹ́ ká bá ń sọ, ohun tá a fẹ́ ká bá ń sọ. Inú Ọlọ́run máa dùn sí àwọn tó jẹ́ tiẹ̀, àwọn tó ti fàyè wọn fún tiẹ̀, inú tó ti fàyè wọn fún, inú Ọlọ́run máa dùn sí wọn. Dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, ìhà tí Ọlọ́run kọ sí àwọn tó jẹ́ tiẹ̀, àwọn tó jẹ́ ti Olúwa, ẹ gbọ́, ó ní àwọn tó jẹ́ tolúwa wọn ò dàbí òkè Síónì. Ó ní nítorí ìlérí yìí dájú, oore ọ̀fẹ́ mi tó fún ọ. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn ó dàbí òkè, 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 òkè tí ò ṣeé sí nídìí, tí ò ṣeé kọlù, tí ò ṣeé fọ́, àfi bí wọ́n bá pa nǹkan run. Ó ní ya ẹnu rẹ gbò, ìhà tí Ọlọ́run kọ sí àwọn tó jẹ́ tiẹ̀. Àwọn tó jẹ́ tolúwa, Ọlọ́run máa fẹ́ gbọ́ tiwọn. Àwọn lọ́lọ́run retí kí wọ́n yin òun, kí wọ́n kọrin yin òun. Àwọn tó ṣe pé ìwà wọn pilẹ̀ tí yin Ọlọ́run tẹ́lẹ̀, ìṣesí wọn pilẹ̀ tí yin Ọlọ́run tẹ́lẹ̀, àwọn náà lọ́lọ́run retí tó fẹ́ gbóhùn wọn pé kí ohun ọ̀bá àríkẹ́ńbẹ̀ wọ́n fẹ́ wọn kọrin yin. Ó ní lẹ́nu rẹ gbò, lẹ́nu rẹ gbò. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, ó ti dára fún yín. Ìdí rẹ̀ tẹ́ fi gbọ́dọ̀ jẹ́ tolúwa lénìí nìyẹn. Torí pé àwọn tó bá jẹ́ tolúwa, Ọlọ́run máa fẹ́ gbóhùn wọn. Inú Ọlọ́run máa dùn sí àti gbóhùn wọn pé èmi mọ̀ gbà ọ́, èmi mọ̀ yọ ẹ̀ sì jẹ́ tèmi, bá mi sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọlọ́run ló ṣe wípé wọ́n wá máa ń wò pé má jẹ́ ń yọ Ọlọ́run lẹ́nu. Ó dàbí ẹni pé a máa wò pé má jẹ́ ń yọ Ọlọ́run lẹ́nu. Ó tún dàbí ẹni pé a máa wò wípé má jẹ́ ń béèrè kínní, ó dàbí ẹni pé kínní ìyọ́pọ̀. Wọ́n wá dàbí ẹ̀gbọ́n ọmọ onínàkúnà. Kọ́lọ́ mọ́ ṣe yín ní ẹ̀gbọ́n ọmọ onínàkúnà. Ya ẹnu rẹ gbòò. Láàárọ̀ yẹ ẹ́ yanu ń gbò. Wọ́n bọ́ sí abala ìkẹta. Èyí ni ìlérí Olúwa sí àwọn tó jẹ́ tiẹ̀. Ẹ gbọ́, ó ní èmi ò kún. Kí ni ìtumọ̀ èmi ò kún? Yẹn ni pé máa dáhùn. Yẹn ni pé màá ṣe é. Kì í ṣe pé ń gbọ́ nìkan, ń gbọ́ ń sì dáhùn sì ṣe é. Ó ní ìlérí Olúwa sí àwọn tó jẹ́ tiẹ̀.
Ni pé lanu béèrè ń fún ọ, sọ̀rọ̀ máa ṣe é. Ó ní lanu gbò máa kún, máa kún, máa kún. Ọ̀yà ẹ dìde lórí ẹsẹ̀ yẹn, bẹ̀rẹ̀ sí béèrè ní tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run ó ṣe. Bí ó bá ti jẹ́ pé ẹ ti jẹ́ tòlúwa, bí ẹ bá ti jẹ́, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí a mọ̀ láti bí báyìí pé Olúwa, oore ọ̀fẹ́ láti jẹ́ tiẹ̀, oore ọ̀fẹ́ láti kọ gbogbo ohun tí ó dá sílẹ̀, àwọn nǹkan tó kù lọ́wọ́ mi, ìṣe èṣù, ìrìn èṣù, kéèyàn ọmọ rìn ká yóò fi ilẹ̀, kí tó fi ilẹ̀, kéèyàn ọmọ rìn, kéèyàn ọmọ wọṣọ tó pa gbogbo ìdí pọ̀, tó pa kùn pọ̀. Àwọn ìṣe èṣù ni o, àwọn òkà Sáúdí, àwọn irinṣẹ́ èṣù ni o. Gbàdúrà kó sọ f'Olúwa wípé láàárọ̀ yìí, Ọlọ́run, bí ẹ ti fún mi ní àǹfààní láti ti rí oṣù tuntun yìí, ó fi oore ọ̀fẹ́ fún mi láti kọ gbogbo ohun tí ó dá sílẹ̀, gbogbo ohun tí náà rí òdùn sí, fi oore ọ̀fẹ́ fún mi láti kọ sílẹ̀. Ìwọ tó ń mutí, sọ fún Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti kọ gbogbo ohun tí ó dá, gbogbo ohun tí mò ń ṣe tí ó dá, gbogbo ohun tí mò ń ṣe tí ò jẹ́ ń jẹ́ tiẹ̀. Olúwa, fi oore ọ̀fẹ́ fún mi ní àti oṣù yìí, láti ìbẹ̀rẹ̀ oṣù yìí, fi oore ọ̀fẹ́ fún mi láti kọ̀ sílẹ̀ lórúkọ Jésù. Ó yá kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Èrò tí ó dá, ìwà tí ó dá, ìṣe tí ó dá, ẹ gbórí ọ̀fẹ́ láti kọ̀ sílẹ̀ lórúkọ Jésù, kó ṣẹ bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run. Ayé yín ó kú òbó tiwa, ayé yín ó kú òbó tiwa. Ó yẹ wá béèrè tẹ́ ẹ bá fẹ́ báyìí. Ó ní ya ẹnu rẹ gbò, á fi fún, á kún, á kún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jèhófà, béèrè ń tó fẹ́, béèrè ń tó fẹ́, béèrè ń tó fẹ́. Ó yá béèrè lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ bẹ́ẹ̀ tí wí kó rí bẹ́ẹ̀, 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 bẹ́ẹ̀ tí wí kó rí bẹ́ẹ̀. Ìwọ tó níṣẹ́ lọ́wọ́ tó ń gbọ́rọ̀ yìí, ọ̀nà iṣẹ́ kò là fún ọ. Iṣẹ́ gidi tí ó fọkàn ẹ balẹ̀ ní kọ́nà rí ọ̀la fún ọ lórúkọ Jésù ti Násẹ̀rẹ̀tì. Ìwọ tó ń ṣàìsàn tó gbọ́rọ̀ yìí, ó yá sàn lórúkọ Jésù. Irú àìsàn yòówù tó lè máa ṣe ọ, ó yá sàn kúrò ńbẹ̀ nípa iná Jésù. Ó yá sàn kúrò ńbẹ̀, aràn mi sí ọ ni lórúkọ Jésù. Ogun tó ń wò yẹn lórúkọ Jésù kó parẹ́, torí kó gbọ́rọ̀ rẹ̀ tó sì gbà, kógun náà parẹ́, ayé rẹ̀ ó máa bu Ọlọ́run. Mọ̀mọ́, ìwọ tó ń wojú Ọlọ́run fún ọmọ, ó yá gba ọmọ ẹ, gba ọmọ ẹ, gba ọmọ ẹ, àti wo àtọkọ ẹ, gba ìdáwọ́lé Ọlọ́run. Gbogbo tó fi àtúnṣe nínú ayé ìwọ àtọkọ rẹ, nínú ayé ìwọ àtayẹ, kó gbà àtúnṣe, kó gbà àtúnṣe. Ìwọ aláboyún yẹn lórúkọ Jésù, bímọ ẹ wẹ́rẹ́, bímọ ẹ wẹ́rẹ́, ká gbòǹyà, ká gbọ́tọmọ. Ó ti rí bẹ́ẹ̀. Ìwọ tí wọ́n ti pinnu ikú lé lórí lónìí, ìpinnu náà yí dànù nípa agbára Olúwa. Ìpinnu náà dasán, ìmọ̀ náà dòfo. Ní tí wọ́n process yẹn yóò bọ̀ sí fún ọ ní oṣù yìí gangan. Wàá yin Ọlọ́run, wàá yin Ọlọ́run, wàá yin Ọlọ́run. Ògo ni fún orúkọ Olúwa. A dúpẹ́ pé Ọlọ́run ti ṣe. Mo kí yín lẹ́ẹ̀kan sí wípé a kú ayé oṣù tuntun lórúkọ Jésù. Ẹ̀mí wa yóò sí ọ̀pọ̀lọpọ̀ lórí ilẹ̀ ayé, a sì mú ìfẹ́ Ọlọ́run ṣẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.